Gbogbo ẹni tó bá mọ òṣèré Nollywood Tóyìn Abraham Mummy Ire, ẹ jẹ́ kí fọ́nrán yìí kó tẹ̀ wọ́n lára o. Ó ti ṣẹlẹ̀ o, ìran ti jáde o, ọ̀rọ̀ ìran jáde o lórí Tóyìn Abraham àti ọkọ ẹ̀. Ọlọ́run ọba ò ní jẹ́ asọkọnù, kò ní jẹ́ asayanu lójijì o. Wòlíì Olúmúyìwá Akọgun ló sọ ìran tó lágbára kan nípa òṣèré Nollywood Tóyìn Abraham. Kí ni wòlíì yìí sọ nípa ìgbéyàwó Tóyìn Abraham? Kí náà ló fẹ́ ṣẹlẹ̀? Irú ìjì wo ni wọ́n ló fẹ́ jà? Wòlíì Akọgun yìí ní báwọn ṣe sọ ìran ohun tó ṣẹlẹ̀ sí Lizzy Anjorin lọ́jọ́sí rèé o, tí àwọn kan tí wọn ò gbàgbọ́ pé ìmíì ló tún ti jáde yìí o, wípé kí wọ́n jẹ́ kí fọ́nrán yìí kó kálé kó kákó, kán pín lọ́gbọ̀nlọ́gbọ̀n, mẹ́wàá mẹ́wàá, lógógún, ìpè kó dọ́dọ̀ Tóyìn Abraham o, nítorí ó ní láti múra o. Kí lohun tó ṣẹlẹ̀ gangan? Kí ni wòlíì yìí sọ pé ó máa ṣẹlẹ̀? Àtó ní kí fọ́nrán yìí kó dé ọ̀dọ̀ Tóyìn Abraham. Kí ni wòlíì Àkọ́gùn sọ nípa Ajẹyẹmí ọkọ Tóyìn Abraham? Ẹ wo, àfi kẹ́ ẹ gbóhun tí wòlíì yìí sọ nítorí ó lágbára díẹ̀ o. Welcome to crossblogX TV. Remember to like, share and follow us.
Ìran tí mo rí.
This revelation,
mo rí sí gbajúgbajà òṣèré kan.
I saw it to a great actor,
A theatre practitioner.
A theater practitioner.
Obìnrin dẹ̀ ni.
Is a woman.
Láì tí ẹlẹ́kọ̀ọ́ gbọ́.
Open your ear and hear this. They say,
Wòlíì Olúmúyìwá Akọgun lórúkọ mi.
They say if we talk, they will say we are looking for recognition, we are looking for
Yes, sir.
Mo ti kọjá ẹni tó ń sọ ìran tàbí ẹni tó ń sọ ọ̀rọ̀ lọ nítorí pé ó ń wá ohun tó máa jẹ.
fame. This Prophet Muyiwa Akogun that is talking, Papa is above the person that will give a prophecy that the person will hear him something he wants to eat.
Yes, sir.
Olúwa rán mi sí Tóyìn Abraham.
The Lord sent him to Toyin Abraham.
Bí mo ṣe sọ̀rọ̀ nípa ti Lizzy Anjorin jọ́sí rèé o.
That is the same way Papa speak about Lizzy Anjorin.
Kò sí èébú tí wọ́n bú mi tán.
There is no cause that did not cause Papa.
Àfìgbà tó ṣẹlẹ̀.
Not until it happened.
So eléyìí náà, ẹ jẹ́ kó go viral.
This one, Let it go viral.
Mo wà nínú ẹ̀mí lójú ìran.
Papa is in the spirit in this revelation.
Mo rí Tóyìn Abraham.
Papa saw Toyin Abraham.
Níwájú ẹni tí màá jíyìn sẹ́mi fún.
Before God that Papa is told to surrender to at the end of the day,
Mo rí pé ó jòkó sí ilẹ̀ ńlẹ̀.
Papa saw her sitting on the floor.
Kò sí irun lórí ẹ̀.
There is no hair on her head.
Wọ́n fa irun orí ẹ̀ lọ.
Her head was scraped.
Mo ní Olúwa.
Ọ̀rọ̀ rèé o.
I said, Lord,
Ó lágbára nípa Tóyìn Abrahamu gẹ́gẹ́ bí ìran
Kí ni ìtumọ̀ irun tí wọ́n fà lọ lórí ọmọbìnrin?
what is the meaning of this hair that was scraped off this woman's head?
tí wòlíì Àkọ́gùn sọ?
Ẹ̀mí Olúwa sọ ìtumọ̀ fún mi.
The Spirit of the Lord told Papa the meaning.
Bí ò ti sí irun lórí ẹ̀,
As there is no hair on her head, she was crying.
bẹ́ẹ̀ ló ń sunkún. Mo rí àwọn ènìyàn
I saw multitude people that are supposed to console her,
tó yẹ kó rẹ̀ lẹ́kún. Wọ́n dẹ̀ rìn kọjá lẹ́gbẹ̀ẹ́.
walking and passing over her.
Wọ́n dá sí i.
They never attend to her.
Ìgbà yìí ni mo béèrè pé,
Then Papa now asks, my father, what is the reason that this woman is crying
bàbá mi, kí ló fà á tọmọbìnrin yìí ṣe ń sunkún láì nírun lórí tí ò tún rí èèyàn rẹ̀ lẹ́kún?
without no hair on her head and they don't have anybody to console her?
Ẹ̀mí Olúwa sọ fún mi pé kó lọ pray.
The Spirit of the Lord says she should go and pray.
Mo rí ìjì ńlá.
Papa saw a great storm.
Ó fẹ́ ja marriage ẹ̀.
They want to fight her marriage.
Olúmúyìwá Akọgun lórúkọ mi.
That is Papa's name.
Olúwa sọ pé ìgbà tí ìjì yìí bá dé,
The Lord says, when this storm will come,
á shake ẹ̀ gan.
it will shake her.
Tóyìn Abraham.
To Abraham.
Ẹ kí lẹ pé orúkọ ẹ̀?
Mommy Ire.
Ìyá Ire àbí?
Mommy Ire.
Ok, mummy Ire. Ẹ bá mi sọ fún.
Help me tell her.
Kí fídíò yóò dọ̀dọ̀ ẹ̀.
This video should make sure it gets to her.
Mi ò ní kó wá mi wá o.
I never asked her to come and look for me. Oh.
Ẹ̀mí Olúwa sọ bẹ́ẹ̀.
The Spirit of the Lord says,
Ìjì yìí fẹ́ ja marriage ẹ̀.
this storm wants to fight her marriage.
Tí ìjì yìí bá dẹ̀ ja marriage ẹ̀,
When this storm will fight her marriage, it will be so tough to the extent that she will not Anybody to talk to.
a lè débi wípé kò ní rẹ́ni fọ̀rọ̀ lọ. Kò ní rí èèyàn fọ̀rọ̀ lọ.
There is nobody she's going to, there's nobody she will see to console her.
Ẹ̀mí Olúwa sọ bẹ́ẹ̀ fún mi.
The Spirit of the Lord said, Papa, today,
Ní èní, kí ni date èní? 25 of what?
August, August 2024.
Eh? August what? 2024, August 25. Ẹ̀mí Olúwa sọ bẹ́ẹ̀ pé kán bá mi sọ fún pé kò ní sùúrù o.
The Spirit of the Lord says that they should tell her that they should be patient
Ẹ dẹ̀ sọ fún ọkọ ẹ̀
and tell the husband
kóun náà ṣàgbéjẹ mọ́wọ́.
he should also be diligent.
Torí mo rí ẹkún tóbìnrin yẹn ń sun.
Because I saw the tears this woman is having, The tears is much.
Ẹkún yẹn lágbára.
To happen from the husband's side or maybe from the wife, I don't know.
Bí látọ̀dọ̀ ìyàwó mi ò mọ̀. Bọ̀ mo rí dájú pé wọ́n fa irun rẹ̀ lọ.
But I saw it clearly. They scrape her hair.
Irun orí obìnrin òun ni adé orí ẹ̀.
The hair of a woman is the crown.
Adé orí ẹ̀ sì ni ẹwà orí ẹ̀.
The crown is the beauty on her hair.
Òun lọ́kọ ẹ̀.
That's the husband.
Wòlíì.
Tó bá wá gbọ́ ọ̀rọ̀ yìí,
If she now hear this words
tó bá ní ta ló ń sọ̀rọ̀,
and she not say who is talking, she did
tí ò gbé ìgbésẹ̀,
Ọ̀rọ̀ rèé o, ó lágbára nípa Tóyìn Abrahamu gẹ́gẹ́ bí ìran
not take any step, She did not pray. Did not call her husband on seat,
tàbí kí ọkọ pe ìyàwó jòkó,
wòlíì àkọ́kọ́ sọ.
or the husband should call the wife and call two, three family there
kí wọ́n pe ẹbí méjì mẹ́ta síbẹ̀, kí adití lè gbọ́ràn ni wọ́n ṣe ń sọ létí ọmọ ẹ̀, kí àwọn lè ṣàtúnṣe, kí ìran ibi má bàa ṣẹ.
for the deaf to hear. That's why I say it to the presence of the child. For us to amend, for bad prophecy to come to pass.
Òun ni Ọlọ́run ṣe sọ̀rọ̀.
That's why God has spoken.
Tí wọ́n bá jòkó, kí wọ́n ṣe ìpàdé láàrin ara wọn, kí ìran yìí má bàa ṣẹ.
If they do not sit and have a meeting within themselves, for the prophecy to come to pass, when the prophecy come to pass, there will be no remedy.
Tí ìran yìí bá ṣẹ, kò ní sí àtúnṣe. Ẹni bá létí.
He that has ear.
Gbọ́ ohun tí ẹ̀mí sọ fún ìjọ.
Lóòótọ́, wòlíì yìí ti sọ̀rọ̀ pé àwọn ò ní kí òṣèré Nollywood wá, ìyẹn Tóyìn Abraham, pé kó wá sọ́dọ̀ àwọn tó túmọ̀ sí pé kì í ṣe nítorí pé wọ́n fẹ́ kí gbajúmọ̀ wá sọ́dọ̀ wọn àbí wọ́n fẹ́ popular ni wọ́n ṣe sọ̀rọ̀ yìí, nítorí pé bọ́n tiẹ̀ ti ṣe sọ ọ̀rọ̀ ìran yìí tó ti sọ lórí fọ́nrán tó ti wà lórí ayélujára, ìyẹn náà ti gbé wọn síta lóní ràbájì gan. Àwọn ẹ̀yin èèyàn wa, kí wá lè ròyìn lórí ìgbésẹ̀ tẹ́ rò pé ó yẹ kí mọ́mí eré gbé Tóyìn Abrahamu? Ìgbésẹ̀ wo lẹ rò pé ó yẹ kó gbé látàrí ìran tó jáde látọ̀dọ̀ wòlíì akọgun yìí? Ọba Elédùà kò ní jẹ́ kí ìjì burúkú kó jà wá o. Ẹ drop comment yín. Remember to like, share and follow us. Thanks for watching.